Ṣe rí ọ̀rọ̀ Mohbad ní update la mú wá fún wa. Ṣe mọ̀ pé Wùnmí ó gbé bàbá Mohbad lọ sí court? Ó lágbára, ọ̀rọ̀ rúnrún. Now, ṣe rí lórí ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àfàìmọ̀ kí bàbá Mohbad, ẹni tó mọ ẹ̀ kú, àfàìmọ̀ kóun náà tún máa ṣẹ̀wọ̀n. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ rẹ́kẹ́rẹ́kẹ́ gidi, so ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ibi ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀.
Ṣe ni for 6 months. Ẹ wo nǹkan tí BJ sọ lálẹ́ àná lásán. Mi lè parọ́ fún yín, night ni mo wà, mo parọ́, mo call yín pé ara mi ò yá, mi nílé wà, kí má máa pariwo nulẹ̀. Mo rìn jáde nulẹ̀ níbẹ̀ ṣe wò mí, mi ìrorun sùn mọ́jú. Mo kàn wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n tún text mi, "Are you okay, Yẹmi? Yẹmi, is there anything wrong with you?" Mo ní no. Mo ní mo kọ̀ bẹ̀ sí ní gbọ̀n pé mo ní malaria. Ó yẹ kí n resume iṣẹ́ lánàá, mi ì lè lọ síbi iṣẹ́. So Mr. Guresi, ẹ má sọ wípé ká sọ̀rọ̀ with kindness or with pettiness or anything. A fẹ́ gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọ̀ pé bí jèjì sọ ṣó kan péré ni bàbá jẹ́. Ṣé bàbá ṣe ń drive mọ́tò jáde? Tí BJ bá dákẹ́, tó bá jáde tán fún bàbá, ẹ gbàgbé bó ṣe ń lọ. Mr. Guresi, bàbá gan ò ní ráyè fi ẹsẹ̀ tẹ́ tọ́tù. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé rò bó easy ni? Kò easy. À ń forí ṣe, à ń fọrùn ṣe fún bàbá yìí, à ń forí ṣe, à ń fọrùn ṣe. Gbogbo everybody come together. Àwọn sexy mi làbúrò, gbogbo wọn, mo mi yé tí sẹ́wọ̀n, gbogbo àwọn ìyá yìí, wọ́n mọ̀ máa forí já. Ah, ah, kí ló dé? Wọ́n á dẹ̀ máa bá bàbá sọ̀rọ̀, wọ́n máa advice bàbá. Ẹ máa insist wípé Sanshitu náà lẹ fẹ́. Bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín láàárọ̀ yìí. Ṣẹ̀rí tó bá lé gbogbo olóore tán lẹ́yìn yín, gẹ́gẹ́ bí BJ ṣe sọ, tó wá ń sọ fún yín pé nígbà tó sọ fún lákọ̀ọ́kọ́ wípé kó gbà wípé tẹ́ bá ti gbowó royalty ọmọ yín, wọ́n á máa sanwó ẹ̀ fún, kó gbà. Ó make sure gbogbo public tó wà lọ́wọ́ yín ló kọ́kọ́ gbà yẹn. Ó ṣẹ̀ wá dé yín mọ́lẹ̀ wípé kẹ́ má worry, ẹ tẹ́ bá ti ń gba royalty ọmọ yín, òun á gbà. Ah, bàbá, wọ́n ti finish ọ̀tá yín, wọ́n ti finish ọ̀tá yín. Ẹ̀ tí mọ̀ ni. Bàbá, ṣe rí bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, tí ẹ bá para yín díẹ̀ ló máa kù. Torí àwọn kíní burúkú tẹ́rí yẹn, Ṣítù, Ìyábọ̀ Òjó, gbogbo wọn tí wọ́n kóra wọn jọ yẹn, ẹ má rò bí Ìyábọ̀ Òjó ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n dákẹ́ fún yín o. Wọ́n ń strategize fún yín. Ṣé ìgbà tó wọ́n máa jáde sí yín báyìí, àti pé lórúkọ Jésù gan, Ọlọ́run jẹ́ kó wúwo fọ́ta yín. Bàbá, gbogbo wa jẹ́ ń jáde lóru. Ìgbà míì máa jáde sí TikTok láago 1 òru tí mo wà ń bíṣẹ́, tí mo fi ẹ̀fì sétí, àwọn èèyàn ní sùn nítorí ọ̀rọ̀ Mohbad. Kí ló dé, Mr. Guresi? Ṣé bàbá fẹ́ pa wá ni? Ṣé àmọ́ Mohbad rí ni? Ṣé family mọ̀ wọn ni? Ah, ah, ẹ mọ̀ pé bill làwọn táwa ń lò òyìnbó tó every month ni, every oṣù là ń san bill. Mi ì lọ bí iṣẹ́ lẹ́yìn. Ẹ mọ̀ pé owó tí mi lọ lẹ́yìn yẹn, wọn ò lè san fún mi. Mi ì ṣiṣẹ́, mi ì gbowó ní ìlú òyìnbó. O ò ṣiṣẹ́, ò gbowó ni. Kéèyàn wá wà nílé kó má ṣiṣẹ́ for 6 months. Bukky Jesse kó má ṣiṣẹ́ for 6 months. Ẹ mọṣẹ́ tó ń ṣiṣẹ́, ẹ mọye tó ń gbàṣà, kó calculate iye owó tó lose for 6 months. Ah, kí là ń sọ yìí? Kí là ń sọ yìí? Bàbá náà tún wá insist, wọn á jáde. Kẹtẹ máa fi ọgbọ́n ṣe nǹkan gbà mí. Ẹ wá jáde, kò sẹ́ni tó lè sọ fún yín kẹ́ fi Ṣítù lẹ̀. Nǹkan tó ń ṣe ó tẹ́ yín lọ́rùn, no problem. Bàbá, ẹ jẹ́ kó rán yín dẹ́wọ̀n, ẹ jẹ́ kí Ṣítù rán yín dẹ́wọ̀n. Ìgbà yẹn, ah, Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́ o. Àwọn èèyàn ló máa ń lò fún yàn, ṣùgbọ́n àwọn èèyàn tọ́lọ́run ń lò fún yóò dàbí pé wọ́n fẹ́ tì yín pé kẹ́ lé gbogbo wọn dànù. Níbo ló olórí burúkú Ṣítù wá ń gbà tẹ̀ ń fẹsẹ̀ rìn kiri, tí public, tí woman tó wà lamẹ́ríkà tó ra mọ́tò fún yín? Kò ṣe pé wọn àwọn èèyàn sì rògùn fún yín, wọn sì règùn fún yín, bó tó yẹ kẹ́yìn náà máa jókòó gẹ́gẹ́ bí àgbàlagbà. Bàbá yẹn lè bí mi lọ́mọ o, àbúrò ni mo máa jẹ́ fún yín. Gbogbo wa jẹ́ àjẹ wọn jẹ́ everybody. Àwọn ìyá ẹ̀ jẹ́ ń sáré kiri, wọ́n ń ṣe pa, wọ́n ń ṣàwò. Ah, ah, ṣe bọ́ bá ní kò sùn kò wò, ṣó tọmọ yín ni? Tí gbogbo wa tọmọ yín ni? Ẹ jẹ́ fi wá lọ́kàn balẹ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ ti agree wípé kó lórí burúkú ọmọ tó jáde sí gbogbo àgbáyé lórí fóònù Tó pè yín, tó ní bàbá ẹ máa ṣọ́kú ni, ẹ máa ṣọ́kú ni, tí Liam bá kú ẹ máa ṣọ́kú ni. Ẹ olórí burúkú, nígbà tẹ wá gba SAN tẹ ń pọ́nlé nísìn, kò rí kankan ṣe sí. Wùnmí tún wá gbé yín lọ court for defamation. Ẹ jọ̀ọ́, nígbà tóun pè yín gbà yẹn, ìyẹn ò kí ṣe defamation, deremation nìyẹn. Kò rí nǹkan kan ṣe sí yẹn. Gbogbo ọ̀rọ̀ tí VDM sọ, Ṣítù ò rí nǹkan kan ṣe sí yẹn. Ṣàròbẹ́ Ṣítù máa support VDM ni? Ṣítù is working for Ìyábọ̀ Òjó, he is working for Dorcas Adéyínká ní Woolwich bíbá.
Ẹ jọ̀ọ́, ẹ má Ọmọ mi Yẹmi.
Ẹ gbàgbé bó ṣe ń lọ. Ó gba gbogbo owó tó wà lẹ́tọ̀.
Búkì Pé ìgbà tí ìgbà tí bàbá lọ sọ́dọ̀, kí ló ń porúkọ ẹ̀, tó lọ sọ́dọ̀ Very Dark Man, pé ó sọ pé táwọn bá sọ fún Sashitu kò ní jẹ́ káwọn lọ, páwọn ò sọ fún làwọn fi lọ lẹ́yìn.
Ó ṣe wá. Má.
Kí ló
Ẹ tẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọba.
Ọba ro, imagine that.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní irọ́.
Ẹ bá
Ọjọ́ rẹ̀ wọn ni.
Ṣe rí nǹkan tí VDM sọ yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ máa Kẹlòmínà lè gòkè, ẹ máa ṣe ní short short, àwọn Ẹ jọ̀ọ́, àwọn
Nǹkan tí VDM sọ. Nǹkan tí VDM sọ, nǹkan tí VDM sọ, Ṣítù ò ní ṣiṣẹ́ lé lórí, kò ní ṣe náàdà. Ah, ah. Wọ́n sọ fún ẹ pé phone forensic, wọ́n lọ́lọ́pàá òkè, ọlọ́pàá ò dẹ̀ ṣe nǹkan kan. Kí la gba SAN fún? Kí la gba SAN fún tó lè approach court, kó approach court with your letter and everything láti obtain phone forensic fún bàbá yìí? O ò sọ nǹkan kan lé lórí. Tó bá sọ eléyìí fún ẹ, o ò sọ nǹkan kan lé lórí. But tó bá fẹ́ kọ nǹkan kan, wọ́n ní wàá máa demand fún million, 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 million. Bàbá Ṣítù, ẹ lè wà nínú ẹgbẹ́ ògbóni, ẹ lè ní agbára, ẹ ní agbára tó Ọlọ́run. Gbogbo yín ò ní agbára tó Ọlọ́run. Bàbá, gbogbo ẹ̀yin tẹ́ bá dìtẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad, gbogbo ẹ̀yin tó torí pé bàbá yẹn wà vulnerable tẹ́ dìde ogun tì í, gbogbo yín pátápátá lè máa fi àkọ́bí ọmọ yín di. Gbogbo yín pátápátá lè máa fi àbígbẹ̀yìn yín tẹ̀lé. Kí ló dé, bàbá? Àwọn ò bínú sí yín. Tẹ́ bá ti agree, tẹ́ ti ṣe round table, kó lórí burúkú lọ́ọ̀yà tẹ́ gbà, kí lẹ̀ ń sanwó funfun tó ní kẹlẹ́ máa bá ya Mohbad àti King White àti Àdúrà sọ̀rọ̀ is an insult to you. Bàbá, ẹ lajú yín, ẹ lajú yín bàbá, ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n. Ah, ẹ ní sí níta nígbà tí ìròyìn àtọmọ yín bá dé. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kò sẹ́ni tó hate Ṣítù, kò sẹ́ni tó hate Rich Grace, kò sẹ́ni tó hate Mr., kò sẹ́ni tó hate anybody. We are only giving our advice, we are only giving our advice. Tí máa sọ fún yín láti ilé mi bí tí mo ti rìn dé nísìn, ẹ ní believe. Mo kàn ń sọ̀rọ̀ bí wèrè lójú títí mò ń rìn lọ. Kí ló dé, bàbá?
Mo ń gbóhùn mọ́tò.
Ẹ má jẹ́ kó ràn yín lẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí yín Mohbad náà dùn tó ti rí gbogbo èèyàn tó dìde fún un láti jà. Ẹ má tún jẹ́ kó ṣèkà fẹ́yìn náà. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Sísè Kush, ẹ làbúbù, làbúbù, làbúbù.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó ti kú mbẹ̀. Ẹ lọ wo àwọn ọ̀rọ̀ tí Lizzy sọ lánàá pẹ̀lú evidence, bàbá.
Ah, làbúbù, mo wà lórí show yẹn títí mọ́ jù. Àní mi torí show yẹn, ó yẹ kí n lọ bí iṣẹ́, torí ìgbà tí mo gbọ́ pé Bukky fẹ́ jáde,
Wọ́n ti bá ọ̀tá wọn, wọ́n ti bá wọn sọ.
Mi ì lè lọ bí iṣẹ́.
Gòkè, wọ́n fẹ́ béèrè
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi Mr. Guresi ní question ni.
Ṣe ní short short, ẹ jọ̀ọ́, ẹ rántí pàwọn kan sì fẹ́ lọ sùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Thank you, Sister Yemi, God bless you, ma. Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣé gan ni ma. Mo lè drop yín sí bá tún gbé yín gòkè padà mà. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún gbogbo alálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ ká rí ìdájọ́ òdodo lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́. Àmín.
Màmí, ẹ ṣé gan ni, Sister Yemi, ẹ ṣé gan ni. God bless you, ma. Ẹ sis ẹyin ojú, I saw it briefly, mi kò náǹfààní àti reply, but I saw it. Thank you. All right, ma.
Títí Kùsù, mo ti sọ yín di moderator, ṣé mo lè lọ wẹ̀? Mo fẹ́ lọ wẹ̀.
Ẹ mo ti rí, mo ti rí. Ẹ lọ ṣe anything tẹ́ bá fẹ́ ṣe, mo ti rí.
Ok, mo fẹ́ lọ wẹ̀.
Ẹ fẹ́ sáré béèrè nǹkan, ẹ go ahead, ẹ go ahead.
Tèmi ló kàn wá.
Ti gbọ́ ọba rọ, mo ti gbọ́ bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré béèrè
Ọba rọ, ẹ fún mi ní moderator láàárọ̀ yìí fún one hour kẹ́ tó lọ wẹ̀.
question kan lọ́wọ́ Mr. Guresi, ẹ jọ̀ọ́.
One hour.
Ẹ má làbúbù, ẹ má block èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Làbúbù làbúbù, ẹ block, wọ́n fẹ́ dì pẹ̀lú ẹnìkan náà.
Ẹni tẹ́ bá yẹ kó comment, bad comment, ẹ mute, ẹ má block, ẹ jọ̀ọ́.
Láì ní ilé block èèyàn, èmi àníkán bú wọn bá ṣe fẹ́ bú wọn sẹ́ni òbíjà yẹn mọ́ tèmi nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè ọ̀rọ̀ kan?
Go ahead, ẹ go ahead.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, máa drop ń sìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bí tí ayé kọ́kọ́ béèrè ìbéèrè títí wọn tó bá béèrè tán ẹ̀yà. Blood of Jesus,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àkọ́kọ́, mo wà ń bíbá yìí nígbà tí Mr. Guresi ní àwọn mọ̀ yìí pé Sansitu ti compromise. Mo gbọ́ nígbà tí wọ́n sọ. Mo fẹ́ béèrè pé àtìgbà wo lẹ ti mọ̀, abẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn ni?
Aláwàyè.
First question mi nìyẹn.
Ẹ Hamza.
Tí Mr. Guresi wà ń bẹ̀?
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Mr. Gracie, are you still there, sir?
Hello, mo gbọ́.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Ẹ jọ̀ọ́, I want to appeal to the house pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kì í ṣe tí ojú àfojúdi, kì í ṣe
Ẹ jọ̀ọ́, ẹ bá máa power tap títí kù ṣe bá ń sọ fún wọn kó máa power tap, fẹ́ lọ wẹ̀ ẹ̀wẹ̀ jọ.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap o. Ó yá, ó yá, everybody, àtàwa àwa panelist náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa power tap kó lè strong.
Kì í ṣe kì í ṣe Kì í ṣe tí
pé host ti fẹ́ dìde, ẹ jọ̀ọ́.
Kì í ṣe tàfojúdi, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀. One tí, it's not all questions ni wọ́n lè answer. That's number one. Number two, this is one day warning. Tẹ́ bá fẹ́ kí n ṣe díẹ̀ ń bí báyìí, ẹ jẹ́ kí kinní yẹn kó wà while I prepare to go out láàárọ̀ yìí, màá sì máa gbọ́ wọn adé wọn dáhùn. Ẹ jẹ́ ká máa make it very short and precise. Now, on the question tí ọ̀gbẹ́ni yẹn béèrè, when DJ called immediately after the inquest, we were talking, we dey sọ, ah, ẹ wá tòní o, with what I saw today, Sanshitu ó compromise. Look, when
Okay, sir. Ẹ ti dáhùn question yẹn, ẹ ti dáhùn question yẹn. Nígbà tá a parí inquest nígbà yẹn, fine, mo sì máa rántí dáadáa yìí pé ní platform, láwọn platform kan, wọ́n ń sọ̀rọ̀ yìí pé I need lawyers, I need lawyer mi, I need lawyer mi, but ẹ support wọn, ẹ support àwọn platform yẹn nígbà yẹn láti support wọn kẹ́yìn gangan jáde wípé, ah, lóòótọ́ ni o, the way bí mo ṣe ń rí Sansitu o, ó ti compromise o, tí kò kí ń ṣe abẹ́nú ilẹ̀ tí ń sọ. Ẹ mọ̀ pọ́rọ̀ yìí ò ní rí báyìí lónìí.
Hello. Well, èmi kọ́ lọ́lọ́run mi mọ bọ́rọ̀ ṣe máa rí. So you can decide to mọ ọ̀la láti mọ bọ́rọ̀ ṣe máa rí. But notwithstanding, if a process tí ò bá wà trusted àbí tí process tí ò bá wà sincere, kì í ṣe gbogbo oore lèèyàn wá ń gbà. Tí process ò bá wà transparent, tí ò bá wà sincere, o ò lè force mi láti support ẹ tí mi wá trust the process. You can't force me to trust it. You can't force me to support it.
Rẹ̀ sí ẹ̀kọ́ là kó lẹ̀pọ̀. Tó bá dá iná lójú pé ẹ̀ ń wá justice fún Mohbad, tó bá dá iná lójú pé ẹ fẹ́ kí bàbá Mohbad ṣẹ̀wọ̀n ní within 2 months yìí, 2 months tí mò ń sọ yìí, ó ti máa yé ẹ̀yin náà, kí bàbá Mohbad kọ́ fún nǹkan táwọn Daddy York gbé wá, unless unless
Hello ma, hello ma, hello ma. Ṣé àwọn pé èmi gangan ni mo gbé kinní yìí, ni mo ń gbèrú, ni mo ń gbé kiri. But ẹ má jẹ ṣẹ́rí, I will not come out to say the good or to tell you about what I do. Ẹ má, I am not important. I am the least important person. I am nobody. But when you are talking of this particular document, if it is an issue, èmi gangan, I am the center of it all. But ẹ jẹ́ ká mú yẹn kúrò. Mi ò try láti, and I stand. Look, Sherry, while the, ẹ jẹ́ kí n sọ kínní, I'm not supposed to say it. While the gbas is going on, I was playing a very intelligent game láti make sure pé nǹkan tó díjà lẹ́yìn is just to break the news that nǹkan báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí or àwọn tó wá fẹ́ break á break ẹ̀. Let us come back. That was what nǹkan tí mo ń guide against láti máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ jẹ́ ká power tap.
Pé ká ní sùúrù. Ṣe rí, this thing is a thing pé ìgbà tó ṣẹlẹ̀.
Mi bí ní yes or no.
Làbúbù, ẹ̀jẹ̀ làbúbù, ẹ̀jẹ̀, ní sùúrù, ẹ̀jọ̀.
Bàbá gbọ́dọ̀ sign kínní yẹn fẹ́.
Ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká pariwo jù.
Làbúbù, ẹ ní sùúrù.
Tó bá ti ṣe pé ilẹ̀ fà á bíntín láyé gan ìwọ ní bíntín láyé, ìwọ gangan ìkánú jẹ́ for him.
Làbúbù.
Ìwọ náà wá ń gòkè wá, ó wá ń béèrè question.
Làbúbù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wá débẹ̀. Ẹ̀yin ìka burúkú.
Làbúbù, ẹ ní sùúrù fẹ́.
Nǹkan tí Mr. Guresi ò tí fẹ́ gbà ń sìn títí December, ẹ máa gbà.
Èrè, ẹ má sọ di
But nǹkan tẹ́ ẹ̀ fọ́ sí ni pé àwọn tó máa àwọn tó Àwọn tó máa kó lọ sẹ́wọ̀n tí ẹ bá tẹ́ bá.
Official, ẹ ní sùúrù. Official, ẹ ní sùúrù. Official, ẹ ní sùúrù. Ẹ Mr. Guresi.
Yes, sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, sir. Yes, sir.
Yes, sir. Ẹ mo kí everybody. Mr. Guresi.
Yes, sir.
Mo fẹ́ kí kinní kan yé gbogbo wa lónìí. Tẹ̀rí tí Ọlọ́run bá fi ẹ̀dá sípò kan, òun kọ́ ló fi rẹ̀ síbẹ̀, ó wu Ọlọ́run ni.
Ẹ jọ, Mr. Arise, one minute. Anybody, and I repeat myself, anybody with nonsense comment there, because mo ń ka àwọn olórí burúkú comment kan bẹ́ẹ̀, mo máa block yín dànù níṣẹ́ ó sì ní community yẹn mi máa block yín. Ẹ̀ ń ṣe èrè, ẹ̀yin olórí burúkú kan tẹ́ bá fẹ́ wá máa praise olórí burúkú àṣànà, olórí burúkú táyé ẹ̀ máa bàjẹ́ kan mi kò ní dá fún gbogbo yín, ẹ̀yin olóṣì, ẹ̀yin àjẹ́ yìí, àtẹ̀yin olórí burúkú tẹ́ wá láti haters platform, ẹ̀yin olóṣì tẹ́ bá Olóòótọ́ làwa ń bí ẹ̀ mọ́ bọ̀ o, mò ń bọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ má wo ẹ má wo comment mọ́ àwọn tẹ́ bá lè block. Ẹ má jẹ́ kó àwọn ilé distract wa. Mr. Guresi láwọn ń lọ síbi iṣẹ́. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ̀yin táyé yín máa bàjẹ́, ẹ jẹ́ kó rí yín pé gidi o, ẹ̀yà jẹ́ kó rí yín pé o pẹ̀lú àwọn comment orí burúkú yín. A máa wọn ara wa o, tára bá ń kọ́ wọn tó bá comment, a máa wọn ara wa o. Ẹ̀yin olóṣì yìí àtẹ̀yin olórí burúkú tẹ wá láti platform láti, ẹ jẹ́ kó rí yín pé o. Èmi ò rán èèyàn o, èmi yẹ gbogbo yín pátá, ẹ̀ ń ṣe èrè ni. Ìjọ kìíní àná tí Prince Labi tó fẹ́ wá kàsí láti kó jẹ́ pé sáré fọwọ́ bòjẹ́, ń ṣe èrè ni. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin olè yìí, èwo mélòó mélòó ni ògbówó nu yín? Ẹ̀yin arẹ́bí pa yìí tó ti ṣépè fún, tó jẹ́ pé wà lábúrọ̀dù náà, ẹ̀ tún máa ẹ máa wo ọwọ́ lọ́wọ́ jẹun. Ẹ̀yin olóṣì yìí, ẹlòmíì kan tó wà Naija better ògbó yín, ẹ̀yin olórí burúkú olè yìí.
Ẹ ṣe Bush. Yes, sir.
Ẹ Mr. Guresi.
Ẹ jọ. Yes, sir.
Ẹ sẹ́rí tí Ọlọ́run bá fi ẹ̀dá sípò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí is not about only you, it's not about yourself. We are talking about public. Even though a fún yín ní salary, a ẹ̀ sanwó iṣẹ́ kankan fún yín. Sẹ́rí ibi tí Ọlọ́run fi yín sí yẹn, position tọ́lọ́run fi yín sí lọ́dọ̀ bàbá, gẹ́gẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé a lot of people want to be there, and then even a tún láwọn tó tún jealous pé ẹ ṣe wà ń bẹ̀, ẹ ṣe wà ń bẹ̀, ẹ ṣe wà ń bẹ̀. Àwa kan trust yín, I believe yín. Even táwọn èèyàn bá fẹ́ attack yín, a wà ń bẹ̀ tá a máa ń dí wọn lọ́wọ́ pé láyé ẹni yìí ẹ fẹ́ lé kó lára bá ní. Torí pé kí ni reason táwa fi máa ń dí wọn lọ́wọ́ ni pé I believe pé even gan tẹ́ni tí ń bá fẹ́ happen, tẹ́ni tí ń bá fẹ́ ṣẹlẹ̀ tó lè affect àwa, tó lè affect bàbá yẹn, ẹ̀yin máa wà ń bẹ̀ fún wa. Ẹ máa tètè pariwo síta pé ẹ̀yin èèyàn mi, nǹkan báyìí mò ń rí o, kò tẹ́ mi lọ́rùn. Ṣé rí lóòótọ́ bẹ́yìn ṣe fura pé Sansitu ti gbàbọ̀dè níjọ́ tó parí inquest, bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ló sì fura. But mo fẹ́ kí kinní kan yé Mr. Guresi. Tẹ́yìn bá jáde ńgbà yẹn, tí fùgọ́ tẹ̀ bá lè sọ direct, tẹ̀ bá ju sub lásán, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ní kinní yẹn nu ní kálukú máa tú tiẹ̀ síta náà pé ah, èmi náà ń fura náà, báwo lẹni yìí ṣe lè ṣe báyìí? But gbogbo wa dákẹ́ nígbà yẹn, à ń wò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún yín lẹ́sàmpù kan. Ẹ̀yin náà wò nísìn, passport yín wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá for how many months, ẹ tí ì rí gbà. Ẹ wo wàhálà tí gbogbo wa jọ ń ṣe for almost 2 years. Ọjọ́ mélòó ló kù tó fi pé 2 years? Kí ẹnìkan wá wà níbì kan kó wá máa da gbogbo wàhálà wa yẹn sómi. Ẹ̀yin tó lọ́wọ́ á ní kẹ́ close mọ́ bàbá nígbà tẹ́ bá sọ fún bàbá, bàbá, ibi tá à ń lọ yìí, Ọlọ́run má jẹ́ kó jókòó parun ni o. Máa yí tèmi ń wò yìí, kò í ṣẹni tá à ń fojú rẹ̀ wò ó, aláburú ni o. Tí bàbá ò bá gbọ́, tẹ́ ẹ bá fẹ́ sọ síta gan, ẹ láwọn kọ̀ọ̀kan tẹ́ lè pè náà pé nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, mo bá bàbá sọ, bàbá ò gbọ́. Bọ́ pẹ̀lú bí nǹkan tèmi ń rí, ìrò bí bẹ́yìn náà ṣe rí tó wá sọ́kàn yín Ẹ kàn ń wò látìgbà yẹn, ẹ sọ anything.
Mr. Arise, Mr. Arise.
Mò ń gbọ́ yín.
Ẹ ṣe gan. Káwọn àdéhùn pẹnu ọ̀rọ̀ tí wọ́n sọ àbí ọ̀rọ̀ tẹ́ ń sọ, kì í ṣe ẹlẹ́rìí márùn-ún, kì í ṣe 10 ni wọ́n ní. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ń bá pè táwa jọ ń sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè pé kí ni angle mi, kẹ́ ẹ béèrè pé kí ni ẹ wò ṣe rí ẹ. Ó easy láti ṣáta èèyàn tí èèyàn bá rí pé nǹkan ò lọ dáadáa bákan, but wọ́n á sọ kinní kan, màá ní result nìkan òun ló lè yin ẹ̀dá, and I know that. Even I said it somewhere lánàá lórí platform kan pé ọdẹ tó jáde tó rin days tí ò rẹran pa kò ṣe nǹkan kan o, ṣùgbọ́n ọdẹ tó jáde tó rí ẹran kan tẹ́nìkan ti yàn kan fún, tó wá kú sí ojú ọ̀nà, tó dẹ̀ mú, tó dẹ̀ ṣá, tó dẹ̀ gbé wálé, ó ṣiṣẹ́ o, ìyẹn ló ṣiṣẹ́. Now, what I'm trying to say ni pé result ló wá ń fi orí yìnyín, kì í ṣe effort. My effort in that regard tẹ́ ẹ sọ yẹn, ẹ béèrè lọ́wọ́ anybody, ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn, ẹ béèrè lọ́wọ́ àwọn tí ẹ lè wọ̀n tẹ́ ẹ lè pé pé ẹ jọ, kí ni mo ti sọ lórí kínní àbíjà wọ́n gbà pẹ́rí ju anybody lọ. Ẹ lọ béèrè wò, mo gbà sí orí ju anybody lọ.
Mr. Guresi. Mr. Guresi.
Sherry, because ẹ hold ẹni sùúrù, because the change expected has not or is not being effected and anyway, wọn ẹ sọ̀rọ̀ yín, ẹ má wọrí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ní.
Ó yé mi. Àkọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. I'm very sure that tó bá possible, ṣé ẹ lè sọ èèyàn méjì táwa gangan mọ̀ ọ́nù justice for Mohbad yìí tí ẹ lè bá sọ̀rọ̀ tẹ́tí tẹ́tí ẹ̀ ti try láti sọrú nǹkan báyẹn fún, because mi ì fẹ́ káwọn èèyàn máa wò pé bóyá ẹ̀ ń purọ́ fún wọn.
Àwa kan bàbá yìí.
Yes.
Ẹ bèrè lọ́wọ́ yọ̀ọ̀kẹ́, ẹ bèrè lọ́wọ́ láìdẹ̀, ẹ bèrè lọ́wọ́ báyọ̀, ẹ bèrè lọ́wọ́, ẹ wo, ẹ má jẹ́ ń ka nọ́mbà.
Mr.
Ẹ má jẹ́ ń ka nọ́mbà.
Guresi. Mr. Guresi.
Yeah.
At this stage, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, what is the way forward? Torí mi ní parọ́ fún yín, ṣẹ́ ń gbọ́?
Yeah.
Tẹ rí tán bá ẹni tó bá ń tàn tí ò bá mọ ẹni tó ń tàn yàn mọ́ rẹ̀ o. Wọ́n ti gbé, wọ́n ti ń gbé, wọ́n ti sọ bàbá di nǹkan míì mọ́ wa lọ́wọ́. In the sense pé to me, I still believe bàbá ò compromise. But sẹ́rí lóòótọ́, bàbá ò mẹ́ni tí ń pa lọ. Kíní yẹn ló ń dààmú wọn. Ah, sáà ní o, nǹkan tó bá sọ mú gbọ́dọ̀ gbọ́. So kí ni way forward lójú tí nǹkan tẹ̀yìn rí?
Ẹ ṣe. Ẹ ṣe. Ṣe rí, there are many steps and take and ways tó jẹ́ pé way forward. I'm sorry to say, èmi ò kì í sọ̀rọ̀ láti múnú èèyàn dùn, èmi ò dẹ̀ kì í sọ̀rọ̀ tó inú èèyàn wọn á dùn, but èmi á sọ̀rọ̀ tó jẹ́ pé yes, àwọn á rí lasting solutions to problem mi, and ó lè difficult, ó lè má dùn. One thing ni pé from what I know láti beginning, Sanshitu has the capacity to do the work, but he's not doing it. To me, he's not doing it as expected.
Imagine. Has the capacity, but he's not doing it. No be
Hello? You like keep quiet?
Títí Kus, please, Títí Kus, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má jẹ́ n sọ̀rọ̀ so that my words are not being
No, go ahead, Mr.
Guresi.
Guresi, go ahead.
No, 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 so that my words are not being picked.
No, ẹ go ahead.
No.
Ẹ go ahead.
Mr. Guresi, go on.
I like to talk like àwàlá àpèjọ.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ ẹ Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú.
Ọ̀rọ̀ kọ́lá máa jà. Now I know, ẹ ṣé wọn mi yé tì. He has the capacity, and as I said, He started well. He started well. What came along the way is what I cannot say. That is why it was okay. He's not doing it. I might be wrong. It is just my suggestion. Ẹ béèrè, mo dẹ̀ ń dáhùn gẹ́gẹ́ bí mo ṣe rò. Now, number one thing, if SAN Shittu can be put on his toes, this is what we want, and we ensure that he does what we want. That's one. Number two, ṣe rí the step taken láti rí pé àwọn tí ó yẹ kí wọ́n fojú wa lé ẹjọ́ fojú wa lé ẹjọ́ tí ó fa gbọ́nmi sí omi òtó, that matter is resolved immediately and possibly another radical lawyer take charge of that side. A radical lawyer, because lawyers wà, you can be intelligent and not radical. You can be good at cross-examination and you are not radical, because your cross-examination, you have to be nice, you don't intimidate your witness. But a radical lawyer will always want to force his truth out of you and establish his truth before the court. A radical lawyer is employed, or team of radical lawyers are employed to go ahead with that.
Mr. Guresi, ẹ ti lọ sí, the question now is about SAN Shittu.
Because Okay, it was SAN Shittu.
Ẹ jọ̀ọ́, ẹ má ẹ ṣàlàyé, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Well, Because ẹ ṣe, because the fact that pé bàbá ń look at ìsọlẹ́nu pé ah, ìkíní pẹ́bẹ́, ìkejì pẹ́bẹ́, ṣé kẹta tún wà pẹ́bẹ́ báyìí ni, according to his language. Èmi ò èmi ẹ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ ṣe sọ. Well, if we can put his feet on his toes on the ground, I think SAN Shittu just need to be challenged and tell him what he wants and he act accordingly. Bó ṣe wọ́n ṣe, Baba must change his style of relating to his lawyer. Baba ní láti change his style of relating to his lawyer. Lawyer àwọn ni, he must change his style and make Shittu to do the work he's been given. Because a lot has been committed in his hand and money has been also been committed. He needs to do the work. That's what I see. On the other side, let the right thing be done.
Mr. Guresi, ẹ ṣé gan, mo dúpẹ́ fún question mi tẹ́ dáhùn. Ẹ jọ̀ọ́, before kí n tó mute kẹlòmíì sọ̀rọ̀, mo fẹ́ gbogbo ẹ̀yin ẹ, Mr. Guresi, ẹ jọ̀ọ́, ẹ lè mute báyìí náà kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ kí kinní kan yé gbogbo wa. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa fi bẹ̀rù Ọlọ́run ṣe. This is not about Bukky. This is not about Guresi. This is not about Baba. This is not about Mommy Rich Grace. It's about the public. And kí Bukky Jesse tó jáde sọ̀rọ̀ lánàá, bá a ṣe ń yọ sólà ń yọ, bẹ́ẹ̀ ṣe ń yọ sólà là ń yọ gbọ́, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ. Ẹ̀yin kan, if after gbà tí Bukky Jesse jáde tó sọ̀rọ̀ tán, ẹni ká gbọ́ side màmá náà. Màmá ti ń jáde for the past how many days tó ti ń bá wa sọ̀rọ̀. And then point kan mo pick nínú ọ̀rọ̀ Guresi. Guresi ní pé gẹ́gẹ́ bí ojú táwọn fi ń wò bí àgbàlagbà, SAN Shittu ní agbára àti ṣe bọ̀ kò sí. Ṣé tá a bá ń tanra wa ni a máa wò pé bóyá Guresi nìkan ló fojú yìí wò. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ní jìnnà gan, ojú táwa fi ń wò ni. So Mummy Rich Grace ò lè parọ́ pé nǹkan tí Guresi rí, tèmi rí, tẹ́lòmíì náà rí, àwọn ò rí. And I will keep saying it, this same ìyá tó máa ń fi Jésù, tó máa fi ń bo ẹ, tó máa fi ń ti síwájú, tó bá fẹ́ sọ̀rọ̀, tó máa ń ṣe bí ìgbà pé èèyàn Ọlọ́run ni wọ́n. Ìyá yóò ẹ̀fà jáde rí kó condemn pé nǹkan báyìí ní SAN Shittu ṣe tí ò tẹ́ ọ́n lọ́rùn. Always ó máa ń praise SAN Shittu ni. And I will put this question to Mama Rich Grace: ṣé látìgbà tẹ́ ti mọ SAN Shittu, látìgbà tí SAN Shittu ti handle kínní yìí, Ṣé kò sí kọ̀ọ̀kan tẹ́yìn gangan tiẹ̀ rò pé bó ṣe yẹ kó ṣe kọ́ ló ṣe yìí, tẹ́ ẹ tiẹ̀ wá pè lẹ́yìn pé Sansitu, nǹkan tó ẹ ṣe yóò tẹ́ mi lọ́rùn? Because for you to come out láti wá máa praise ẹ̀, tó bá ṣe nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, tó bá jẹ́ ọ̀kan gan, ó yẹ kẹ́ ẹ lè sọ pé, "Ah, ẹ̀yin èèyàn mi, nǹkan tí Sansitu ṣe láàrin yìí kò tẹ́ mi lọ́rùn o, but màá try láti bá wọn sọ̀rọ̀." Ṣùgbọ́n ẹ̀ sí bẹ́ẹ̀ rí, ẹ̀ sí bẹ́ẹ̀ rí. Mò ń sọ eléyìí torí àwọn tó ń sọ pé ẹ má tẹ̀lé nǹkan tí Bukky sọ, ẹ jẹ́ kí ìyá náà. Kò sí nǹkan tí ìyá fẹ́ wá sọ, because pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, àwa ẹni tí ò àwa tá a súnmọ́ gan, a mọ̀ pé Sansitu ti ń ṣe aburú tipẹ́. Ifo gan tẹ bá fẹ́ parọ́ fún wa pé ẹ mọ̀ tẹ́lẹ̀, níjọ́ last day of that coroner inquest, mi lè gbàgbé, when you came to live, TikTok live, I was there. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé ẹ má worry, we are happy with what you see, kìnìkan kìnìkan, and you still keep on praising this same Sansitu. Why táwọn èèyàn ṣe ní fura? Ọmọ kékeré gan tó bá lọ́pọlọ, tó bá sọ pé nǹkan báyìí ni Sótóbi sọ, nǹkan báyìí ló sọ sí bàbá Mohbad, nǹkan báyìí ló sọ sí Wùmí, nǹkan báyìí ló sọ sí ìyá Mohbad, ah, ó máa wò pé sí òun lálàá ni. Bọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá Jésù tí a lot of people trust, ẹ mọ̀ mẹ́nu lọ síbẹ̀ pé Sansitu ìgbà tó jáde tó ń praise bàbá yẹn, ẹ tó ń praise Sótóbi, I was shocked. Ẹ sọ pé ẹ shock náà, inú yín dùn ni. Ẹni Jésù yẹn sọ fún yín pé result ń bọ̀. Ìgbà wo ni result máa dé? Anybody kọ́ máa wá síta wá parọ́ fún wa mọ́. Níta ti jẹ́ ó ti tó, ẹ lọ jòkó, ẹ máa lọ jẹ́ lọ. Tó bá dá yín lójú pé ẹ máa lè jẹ, ó máa tó yín dọjọ́ alẹ́, ẹ máa jẹ́. Torí pé kí ni, mi ò kò sí pàǹpẹ́pẹ́ sọ̀rọ̀ kankan mọ́. Ẹ ti bá wa débi tó wù yín. So ẹ máa tó bá jẹ́ pé bó ṣe yẹ kẹ́ ẹ sí lẹ́sí sí yẹn, ẹ ó kù yẹn, ó kọ́ lọ́hùn. Ẹ fi bàbá kalẹ̀, ẹ fi àwa tá a believe pé bàbá yìí pèsè pé ó fẹ́ compromise. Ẹ̀yin kan lè dúró tí tẹ̀ ń kókó kókó sí lórí. Ẹ fa wa àti ẹ̀ kalẹ̀. Mo believe pé tẹ́ bá fi bàbá yìí kalẹ̀, bàbá Ọlọ́run máa pe bàbá yìí wálé padà, ó máa ṣe the right thing. Tẹ́ bá wá ìbínú Ọlọ́run yìí tẹ́ ti gbà yìí, tẹ́ ti gbọ́, tẹ́ ti torí ẹ lè jáde fẹ́mi sẹ́, ẹ lè jáde pé rísí tẹ́ fi ń praise Sansitu ọlọ́àpẹ́sẹ́ tó ṣe tẹ́yìn lọ́rùn ni. Ẹ lè jáde. Tẹ́ bá fẹ́ jáde, tẹ́ fẹ́ sọ, ẹ wá sọ ọ̀kan tí Sansitu ti ṣe látìgbà tẹ́ ti mọ̀, tẹ́ ti close mọ́, tó tẹ́yìn lọ́rùn tẹ́ fi ń jáde wá praise ẹ̀. But àwọ̀ question yín àgbẹ̀ àbẹ́ Àníkẹ́ sọ anything fún wa. Ibi tó ti yín tẹ́ ti ṣe ó tó. Ẹ lọ dó ti Ọlọ́run tẹ́lẹ̀ ń sìn. Ẹ fi àwa tá believe pé ọ̀nà táwa ń rìn ní ọ̀nà òtítọ́ àti òdodo. Ẹ jẹ́ ká máa rìn bẹ́ẹ̀, tá a dẹ̀ believe pé result gidi máa jáde. Ṣùgbọ́n nǹkan tí mo sọ yìí, kò sẹ́ni tó máa force yín o. Ẹ̀yin náà bímọ tí yín, thank God, ẹlẹ́ni ọmọkùnrin. Tó wá jẹ́ pé ẹ̀ ń wá bínú Ọlọ́run, ẹ sì continue pẹ̀lú ways yín, ẹ sì continue láti máa ṣiṣẹ́ yín, because èmi ò mọ̀ kankan tó wà láàrin àti ẹ̀yin àti Sansitu. Kò bá jẹ́ owó, kò bá jẹ́ anything. Nǹkan àní sùn, àní wo. Èmi ní mi gba ₦1 rí, mi wọ DM anybody rí pé dákun ra data fún mi. Àmọ́ gbogbo ọ̀nà ló bá ṣe jẹ́, a máa wá pé dandan agbọ̀rọ̀ wá sí, agbọ̀rọ̀ lọ sí live for the past 2 years. Káà kan wá mọ̀ sí wàhálà, kẹ́yìn kan wá mọ̀ oní kò ní ní àṣẹ, kò ní ní kinní wàhálà. Àjòkó àdúrà tí yín o. Ẹni tó lọ́ bá sì ń ṣàdúrà lórí òtítọ́ àti òdodo, ẹnìyẹn lọ́lọ́run máa ń gbọ́rọ̀ títí ẹ̀. Tó bá jẹ́nu kan àtọ̀ kankan, tá a bá tiẹ̀ fi pé àdàbí àdàbí tá a bá ń sọ inú àdúrà wa, wàláhì ìbínú Ọlọ́run máa bá yín, wàláhì ìbínú Ọlọ́run máa bá yín. Gbogbo ẹnikẹ́ni ni ẹnikẹ́ni tó bá ní pé òun máa mọ tàwa kan sí ẹ̀yìn kan fẹ́ máa dànù, tẹ́ fẹ́ máa kókó kókó sí bàbá yìí lórí, wàláhì àjòkó àdúrà sí yìí, Ọlọ́run sì jà fún wa. Ìjà Ọlọ́run sì ló lágbára jù. Kẹ́ mọ̀ wẹ́nu àgbo, kẹ́ mọ̀ wẹ́nu gbogbo ẹ̀. Tí àdúrà bá wá lọ́nà kọ̀nà sí yín, tí ìnira yẹn bá dé, Ẹ tọrọ kú fúnra yín. Kí ló dé? Kí ló dé? Kí ló dé táwa Yorùbá tá a wicked báyìí? Ẹ rí i pé èèyàn ń ṣaburú, ẹ sì wọ́n á ń praise ẹ̀ fún wa torí pa ti trust yín. At the end of the day, no result, no result. Ẹ wá jẹ́ kí àwọn olórí ibú tán sọ̀sọ́kùsọ lẹ́nu, ẹ wá jẹ́ ká máa jèrè ọ̀rọ̀ lára wa lónìí. Tẹ bá lọ sí àwọn tó ti kú tipẹ́, tẹ bá lọ sí platform wọn, nǹkan tó ń sọ ni pé àti wí fún wọn, àti sọ fún wọn. Ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo nǹkan báyẹn máa ṣẹlẹ̀ náà. Mummy Rich Grace, mo bẹ̀ yín, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín nísìn. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rùn bàbá. Wàláì, tẹ́ bá túwọ́, tẹ́ bá continue pẹ̀lú ways yín, wàláì, Ọlọ́run bínú sí yín. Ẹlẹ́dàá gbogbo àwa tá ń pariwo láti bí ọdún 2, wàláì, yóò fìyà jẹ yín. Ntẹ́ ti jẹ ó ti tó, ẹ lọ jòkó, ẹ máa jẹ lọ. Ṣèbíyàn ló ní ìfátà ìfátà lásán lẹnìkan lòun wá tí gbogbo àmọ̀ sẹ́nu náà. Agbópẹ́ ti ra mọ́tò nu Justice for Mohbad yìí, ẹ sì ti ní connection because wọ́n lè jẹ̀yà kínní kan nínú níjọ̀nà Sansitu méjèèjì yẹn náà tó yín jẹ fọ́jọ́ dọjọ́ alẹ́ náà. Ẹ lọ jòkó tí ẹ máa jẹ lọ. Ṣùgbọ́n tẹ bá fẹ́ continue pé máa mọ torment wa, ẹ̀ ń kó sí bàbá lórí, wàláì tàláì, Ọlọ́run ní dáríjì yín o, Ọlọ́run ní dáríjì yín o. So, ẹlòmíì lè sọ̀rọ̀ kan tí mi fẹ́ sọ nìyẹn.
Mr. Rishi, ẹ ṣé gan, ẹ káàárọ̀ everyone. And Titi Kush, thank you so much because you are doing a fantastic job. Mr. Guresi, Blood of Jesus, Boluwati, Big it Mommy Jumoke, Efunra, oh, Nabubu, okay, and the commenters. Mr. Guresi, Mr. Rishi sọ èdè kan, sọ nǹkan kan pé passport yín wà lọ́dọ̀ àwọn agbófinró. Mo fẹ́ béèrè nǹkan kan, Mr. Guresi, ṣé mo pé early this year ni mo ti ń pariwo pé bàbá máa ọ̀tá wọn máa rẹ́wọ̀n rè. I've been raising that issue up, but àwọn èèyàn kan rò pé kí ló ń ṣe, torí I'm not part of the closet baba people. Mo ní ọ̀tá wọn máa rẹ́wọ̀n rè. Mr. Guresi, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nípa DNA yẹn lọ́wọ́ yín. Ṣé tòótọ́ ni wọ́n ń sọ pé tí even tọmọ yẹn ò bá jẹ́ ọmọ Mohbad, kí bàbá gbà? Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ni o. Mr. Guresi, ẹ jọ̀ọ́, ẹ unmute sir.
Hello ma.
Ṣé gbọ́ nǹkan tí mo sọ, sir?
Mo gbọ́. Ṣé rí One, mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ok.
Mi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ì dẹ̀ rò pé
No, nǹkan tó jọ kí ni èwo nù ẹ̀ nínú èmi nǹkan méjì mo kó sílẹ̀ pé ọ̀tá bàbá máa rẹ́wọ̀n rè, tí ọmọ yẹn tó bá lọ compromise, Àti last àti kì í ṣàní LDC ẹni mo ti ń raise voice on this issue. But secondly, ṣé tòótọ́ ni wọ́n sọ pé ẹni tí ọmọ yẹn ò bá jọmọ Mohbad, kí bàbá gbà?
Ta ló ń sọ bẹ́ẹ̀?
Eh-eh. Mo ní mo ń béèrè lọ́wọ́, ṣé tòótọ́ lẹ sọ pé ẹ̀yin ni mo ń tún question yẹn sí.
Me ever and I will never and never will I sọ pé kí ni. Ẹ jọ, níbo ni justice wà o?
No, ẹ ṣe rí pé nǹkan kan méjì là nǹkan méjì ni DNA. Mi ò sọ justice nsìn. Ẹ jẹ́ àṣìgbè justice sẹ́gbẹ̀ẹ́.
No, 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 as in As in ara mò ń jèrè ni pé ńbo wá ni justice yìí wà tí wọ́n á sọ pé wọ́n ṣe kinní kan, ó jọ wọn yín o, kò jọ wọn yín, ẹ gbà. Ẹ jọ, sórí mi dàrú ni.
Mr. Guresi, ó dà pé kò yé gbogbo wa tó wà níbí. Ṣe rí, paternity of Liam is from Baba, that is a family court.
Àní
Kò tí ì wọ ẹni sùúrù sà, kò tí ì wọ criminal until tí ọmọ yẹn, tí result bá wá wá ni bàbá máa wá, because àwọn èèyàn kan ń sọ wípé
Recording gbogbo kíní wa o, kan tí mo fi sọ pé wọ́n ti kó jọ ọ̀tá bàbá, wọ́n fẹ́ gbé dẹ́wọ̀n, torí ẹ̀ máa ẹ̀ hàn pé mi máa ń sọ, èmi ò fẹ́ mi iṣẹ́ inú kò láwọn.
Ẹni ẹ Ẹ máa gbọ́ ẹni.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹ jẹ́ n sáré sọ kíní.
Ẹ
Wọ́n ní bàbá ní ẹjọ́ sà, ẹ jẹ́ n sọ̀rọ̀. Bàbá ní kí ló àlè ló pa ọmọ mi, ṣe mọ̀ pé wọ́n rún jẹ, àǹtí result bá come positive, one of the kíní tó máa put to table nìyẹn. Tó bá compromise, tí result Liam bá compromise, tó bá come positive, nǹkan tó máa put to table nìyẹn. And a lot of people, even ẹni tí kò ń ṣe Nàìjíríà gan mọ̀ pé Liam is not for Mohbad. Liam is not for Mohbad. Nítorí ẹ̀ mo fi throw question yìí sí yín. Tí kinní yẹn tó bá compromise, ọ̀tá bàbá ń lọ sẹ́wọ̀n. Àṣírí, there is a lot tó ti gbé sórí table. That is why a lot of us doesn't want San Wahab Shittu anymore.
Ẹ jọ̀wọ́, ṣé question yẹn ti dáhùn ẹ̀?
Ẹ ẹ èmi ò dáhùn, èmi béèrè pé ṣé tòótọ́ lẹ sọ báyìí báyìí báyìí, ẹ̀yẹn dé mi lóhùn, that's it.
Ẹ mo dẹ̀ ń dáhùn, ẹ dẹ̀ sọ pé rárá, ẹ dẹ̀ ti dáhùn fúnra yín.
Ẹ̀yin sọ̀rọ̀ justice, mo ní ẹjẹ́ àfi justice sẹ́yìn.
Ẹ máa gbọ́ ẹ wo bí ṣẹ́rí tẹ wá sọ fún mi pé à ẹ ẹ à ń wá ẹni tó lùyàn pa. Mo ní ẹ wá, ẹ jẹ́ ká wádìí ẹni tó sọ̀kò lùgbà tó ń kọjá lẹ́ẹ̀kan yẹn. Our truth, I might see that one as an evidence of truth, to get to the truth. Ṣẹ́rí, I can never sọ wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I quote me on this, mi ò sọ bẹ́ẹ̀ rí o, ní ìdẹ̀lẹ̀ ẹ wà sọ o. Nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn, ìdá kò jẹ́ pé ẹni tó sọ sọ̀sọ̀kúsọ ọ̀ ẹ̀ gbọ́ dáadáa. I never said it. And on the DNA, ṣẹ́rí, because nǹkan tí wọ́n wà involve nínú ẹ̀ máa ń like kí n kó jẹ́ trust ni wọ́n wà. I can't say much on the DNA nítorí ọ̀rọ̀ yẹn kì í ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, due to the fact that pé àwọn èèyàn ní bàbá should be careful of, nítorí mi ìfẹ́ kórúkọ mi kó gba dent àbí kí n rí èyí tí èyí tán sì fi ń yá wa lára, a sì ń try láti fọ̀ wọ́n. The justice that I came for, tó wá jẹ́ criminal evidence là ń wá through ẹ̀, I will throw in my ring. But on this family clarification and on certain clarification, I will keep quiet and I won't say anything on the DNA. But I never said and I will not say it, nígbà tí mi ò ya wèrè, that bàbá ẹ ó jẹ́ kinní kan, kò jẹ́ kinní kan. Èmi kọ́ o, èmi kọ́. Ó yàn ṣe ẹlòmíì ó yàn ṣe ẹlòmíì, because I know I know the either my family or not family, result of DNA will help our investigation and will help our case.
But ẹ̀yin, ṣé ẹ̀yin lẹ introduce Mr. Guresi, ṣẹ́yìn lẹ introduce San Wahab Shittu?
Ẹ sàn, mo ti dáhùn tẹ́lẹ̀.
Ẹ̀mí ẹ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ jí ni, mi sì ń bì.
It was one of the lawyers tá a jókòó tá a list láti rí pé ká lò ẹ̀wọ̀n man tó wà ní tó wá láti Kẹ̀rẹ́ yẹn, SAN yẹn. Kí lórúkọ ẹ̀?
Mi mọ̀ máa
There is a SAN tó wá láti tó jẹ́ òun Ọ̀kẹ́rẹ́. Ẹ̀ òun gangan ni first one tí àkọ́kọ́ jókòó pé ká lò. But nígbà tí wọ́n á jókòó, wọn ni, "Ah, lọ́ọ̀yà APC ni o, kóun gangan ló ń defend APC." Àwòkẹ́, ah, ọwọ́ wọn àkànwọ́ nǹkan kan máa ṣe nǹkan kan, nǹkan kan máa ṣe nǹkan kan. And ara list tán list, SAN Shittu was later settled fún pé, ah, ẹ jẹ́ ká wò this SAN Shittu kìíní kan kìíní kan, ọ́fíìsì ẹ̀ dẹ̀ wà ní Ìkẹjà. And mo dẹ̀ rántí pé, ah, a ti ṣe matter kan rí tó jẹ́ nìkan ni mo mọ̀ true ni mo rí tó mọ̀. And a dẹ̀ sọ, ah, ẹwà tó wá jẹ́ SAN Shittu ilẹ̀fẹ́, I can, it's just like iṣẹ́ tán rán mi tí mo jẹ́ ni.
But Mr. Guresi.
No, ẹ̀yin náà lẹ ẹ̀yin lẹ gbé wá dẹ̀ ní nutshell.
Exactly, Mr.
Eh?
Guresi.
Ma?
Rí níjọ́ tí wọ́n ka verdict ní 11th of July, mo sọ níbí kí tó sùn wípé ìjọ yẹn gangan kán tẹ̀ tó kí kán tó gbogbo yín tó bọ́ síta ni mo ti mọ̀ pé there is something wrong. Sanshitu always arrive to anywhere, bó jẹ́ court ni o, bó jẹ́ coroner ni o, before the judge or before people that coming to court, Sanshitu máa ti wà ń bẹ̀. Ṣé mọ̀ pé Sanshitu àti magistrate Ṣótóbi, àwọn ọlọ́pẹ́ kọ́ tó wọlé? Ṣé mọ̀ ṣá? That's my observe. Ìkọ́ tèmi observe ǹjọ́ yẹn nìyẹn. Mo dákẹ́, mo gbé sára, mo mọ̀ pé something kankan ti ń ṣẹlẹ̀. Àwọn méjèèjì yẹn ló pẹ́.
Mami Yeti.
Ẹ dúró sà, àwọn méjèèjì yẹn ló pẹ́ kọ́ tó wọlé. Ẹ sọ̀rọ̀, Mr. Rishi.
Mami Yeti, àti miss kìíní kan náà ọ̀rọ̀ tí Mr. Guresi sọ. And then point yẹn gangan ni kókó. Mr. Guresi.
Ẹ jọ̀ọ́, ẹ má bí, ẹ jẹ́ káwa náà dá sọ̀rọ̀ yìí látẹ̀kàn.
Ẹ jọ ẹ jọ èmi máa dákẹ́, èmi máa dákẹ́ ń sin big sister.
A ti wà lórí ẹ jọ̀ọ́.
Ẹ Mr. Guresi, ṣe ń gbọ́ mi? Ẹ jọ. Mr. Guresi.
Bẹ́ẹ̀ wà lórí call.
Ah, ok. Mami Yeti, Mr. Guresi sọ̀rọ̀ kan sìn. And then tí mi bá tó bá ti dé padà ẹ Mr.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Guresi, ṣe ń gbọ́ mi?
Yeah. Ẹ jọ. Ẹ ní ìkẹ́ sharp, very sharp, ẹ jọ.
Ẹni Ok, wọ́n ní ẹni Sansitu appear nínú list àwọn lọ́ọ̀yà tí wọ́n suggest. Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́, mo ń gbọ́ sẹ̀.
Ẹ jọ, nínú àwọn tó suggest àwọn lọ́ọ̀yà yẹn, ẹ̀yin mélòó lẹ involve?
Sherry, I may not be able to answer that question, but I know Baba was there.
Okay, and you can tell us that Baba was not the one that brought up Sansitu name. Tẹ́rí Mọ́mí Yẹ́sì, nǹkan kan mo fẹ́ fàyọ bí ọ̀rọ̀ yìí. Kókó bẹ̀ ni pé sẹ́rí tí àwọn ọ̀tá bá fẹ́ wọlé síyàn lára, wọ́n máa ń ya plan gidi ni o. Ẹni tó mú Sansitu, orúkọ Sansitu wọnú list yẹn gangan, báwo lẹni yẹn ṣe jẹ́ sí justice for Mohbad yìí? Báwo la ṣe fẹ́ mọ̀ kó sì jẹ́? Tí Mr. Guresi bá ní pé àwọn kọ́ làwọn mórúkọ ẹ̀ wá, Múyìwá ò sí ní Nàìjíríà.
Wọ́n ní wọ́n ní group of names, wọ́n wá choose Sanshitu.
Ṣé ń gbọ́ mi?
Ẹ wo rí Sherry, ẹ máa gbọ́ Sherry, ẹ jẹ́ n sọ kinní kan.
Yes and no.
Picking on a lawyer is not a bad idea.
Yes, you are right. But tí a bá fẹ́ pick lawyer, ẹni sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù, it was not, it was not, it was not. Ṣé ní gbogbo kinní orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti wà láti wá. Criminal lawyer, lawyer wo ni kinní? Let us check this lawyer. Ah, kí ni lawyer yìí? Kí ni lawyer yìí? Ṣẹ́rí
Ẹ bọ̀ tó ń gbé àgbákògbà wá fún yín náà.
Ẹ jọ, nítorí Ọlọ́run. Time
No, ó yẹ ká máa tú àwọn kìnìún ẹ àní fojú ṣẹ́rí àní fojú ọ̀tẹ̀ wò ó, àní fetí ọ̀tẹ̀ ṣe a máa try láti.
Ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, ẹni sùúrù.
Ó ga ọ.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ kó tó à ń sọ̀rọ̀, à ń sọ ọ̀rọ̀ náà làwọn aṣọ fi dáhùn ọ̀rọ̀.
Ọ̀rọ̀ náà lọ́kàn ń sọ ní ká má fojú.
Ẹ òun náà, ẹni sùúrù.
I never overlook anything mọ́, ẹjọ́ torí.
Àwọn overlook, ẹ jẹ́ kéèyàn sọ sí i. Agbákùwà tẹ́ ń sọ yẹ, lóòótọ́ wọ́n dárúkọ Agbákùwà létí bàbá. Bàbá dẹ̀ dúró patiently pé gbàgbọ́ l'Agbákùwà ń bọ̀. Bàbá ò ràgbákùwà, wọ́n kàn fẹ́ àwọn bossman ló dárúkọ Agbákùwà. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n mú Agbákùwà wá àbí bàbá wá Agbákùwà sọ̀rọ̀ ni? It is easy to say we ah, àṣẹlẹ̀, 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 àṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, did they materialize that what they said? Bàbá ògùn ọ̀hún nọ́mbà Agbákùwà wá. Bàbá gan tún dúró pé ó yá, ẹ jẹ́ kí n wá Agbákùwà sọ̀rọ̀ sódà wọn á lè ní kí Fádilé wọn lọ.
No, Mr. Guresi, ẹ ti ṣe mistake nínú after Fadele or no Fadele, any group of lawyers names, group of but ṣé ahọ́n fún yín ní ti àgbákògbà náà ń gbà yẹn ni?
Kò sí tí Agbákòwà. Ẹ mọ reason tí wọ́n ṣe go the route of Agbakoba. Agbakoba náà, I think the name was also mentioned, but why they knocked Agbakoba out was Agbakoba had been said to have been contacted by Bossman and possibly Aries nígbà yẹn, and there is this kind of loss, there is this kind doubt láàrin yẹn. Ẹ wo sẹ́rí, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé tá a bá ń sọ àtúmọ̀ àwọn ajẹ́kọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀, but notwithstanding, what I will say ni pé there is no crime in getting a lawyer or deciding to pick on a particular lawyer. Kò sí crime ńbẹ̀, but the practice and the services of that lawyer, is he doing it diligently? Is he delivering the duty? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I will say this: when we talk about cases in Nigeria, there is a particular lawyer that is popular who has been delivering his duties, and we have all trusted him in cases. But in this justice for Mohbad, ah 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 ah, every one of us were disappointed. We all got disappointed in him because of the role he played. Getting a lawyer is not a problem. How does the lawyer perform his duty? How does he discharge his duties? Any lawyer comes
Ẹ but Mr. Guresi, Mr. Guresi, ẹ ti rí red flag, ẹ lè purọ́ pé Mr. Guresi ṣe mọ̀ pé mo send the video bíi tí San Wahab Shitu and that Kabiru lawyer of Wunmi tó ń rẹ́rìn-ín. Mo send it to some of you pé please, ẹ fojú inú wo kinní yìí. Ṣe mọ̀ pé mi ò sọ níta? I said I share it to a lot of you guys, but there is a red flag.
Ẹ wo níwọ̀n ṣé rí.
The body language, ẹ jọ sà, gbogbo wa ń ṣòpònú tá a bá tiẹ̀ kàwé bá gbọ́ English. The red flag already show with With the body expression of San Wahab Shitu when he was communicating with Wunmi Cynthia Adebanjo's lawyer.
Èmi gan tí mò ń gbọ́rọ̀ ṣòfò nù.
The red flag show. Take nobody of you take action. Ẹ fọwọ́ ra wọn lórí báyìí ni. Let's forget about money. On this case of group of lawyer, táwọn critical thinkers tí bàbá Mohbad láwọn ò ní sign, tí wọ́n sign paper yẹn, it come from San Wahab Shitu, because I know that bàbá Mohbad máa respect lawyer ẹ̀ ní mo mọ̀ yẹn. But on this case now, going forward, bàbá Mohbad lèmi máa bá nẹ́jọ́. Mi ò fẹ́ parí, mi ò fẹ́ porúkọ anybody tó surround bàbá Mohbad, because mi ò lè lajú mi lẹ̀ kí bàbá Mohbad lọ sẹ́wọ̀n. Mi ò lè lajú mi sílẹ̀ kí bàbá Mohbad lọ sẹ́wọ̀n. Nǹkan tí mo sọ nìyẹn kí gbogbo kinní tó jáde. Mo ní bàbá Mohbad, tẹ bá dé family lawyer, tí lawyer yín bá ń sọ báyìí, tó ń sọ báyìí, ẹ sọ nǹkan tó wà lọ́kàn yín, ẹ̀yin lẹ́ni decision. Lawyer yín lè sọ pé, "No, you can't say this." Ẹ sọ fún lawyer yín pé, "No, this is how I want it." Bukky Jesse sọ nǹkan kan, ó ní kò yẹ kí wọ́n sọ pé wọ́n máa ṣe kinní yẹn ní Nàìjíríà, because bàbá Mohbad ló ní àṣẹ. Family court ní, kò ń ṣe criminal court. Bàbá Mohbad dẹ̀ ló gbé Wùnmí lọ síbẹ̀, òun ló náṣẹ láti sọ̀rọ̀. Most of us ń lo voice yẹn over last week, since last week láti ń lo voice yẹn. Èmi mọ̀ pé nítorí mo fi ń pariwo, ẹ má gbà fún lọ́ọ̀yà yín, lọ́ọ̀yà yín gangan. Ẹ máa sọ pé, "No, this is how I want it." Kẹ máa sọ fún judge, kẹ máa gbọ́wọ́ yín sókè, kẹ ní, "No, this is how I want it." Ẹ jọ, nítorí Ọlọ́run, this is getting too much. SAN Shittu must go. We don't care. Ìgbà tí SAN Shittu gan wà níbẹ̀, kí ni wọ́n rí ṣe tán? Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Kí ló rí ṣe tán gan? If Crunchy Queen can or Odumosu àti Crunchy Queen tó ń email SAN Shittu, tí SAN Shittu ń dá wọn lóhùn, tí wọn contact bàbá Mohbad àbáwọn tó ń bá wọn sọ̀rọ̀ náà, that means that àwọn tó surround bàbá Mohbad ló fún wọn ní go ahead gan. That is the way tẹ́ bẹ́ẹ̀ mi ṣe rò. Kò yẹ kí SAN Shittu dá anybody lóhùn, no matter what.
Sanshitu fẹ́ sọ pé òun mọ orúkọ Bukky Jesse ni, kí Bukky Jesse máa tiẹ̀ bú wọn, ṣó yẹ kán reply? Ẹ jà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò yẹ kó yẹ, ṣebí Yorùbá ni Sanshitu, ṣé kò yẹ kán understand pé no, ara ló ń ta àwọn èèyàn? Kò yẹ kán reply, ó yẹ kán ignore. Kò sí bàbá ńlá anybody tó lè mú wọn, but àwọn náà wá reply wọn. Ṣé wọ́n sọ fún bàbá Mohbad kan tó reply wọn? Ṣé wọ́n sọ fún bàbá Mohbad? Bàbá Mohbad ò ti sack Táíwò Òdùmọ̀ṣù ni? Àbí ṣé Sanshitu mọ Crunchy Queen ni? No, that's a breach of trust. Kò yẹ kán reply nobody. So èmi náà lè email, mo lè email Sanshitu nìyẹn, àbí mo lè pè wọ́n kọ́ dá mi lóhùn, kọ́ wọn máa sọ̀rọ̀ àwọn iṣẹ́ táwọn ṣe rè, iṣẹ́ táwọn ṣe rè. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀. As a lawyer, tá a bá ń bá Táíwò Òdùmọ̀ṣù wí, á bá Sanshitu náà wí. Ẹja sọ tọrọ. And ní àsìkò tá a wà yìí, enough, àfẹ́ Sanshitu mọ́, torí tí bàbá Mohbad ò bá ní lọ́ọ̀yà gan, ṣé kò better? Ṣé kò better ni, Mr. Guresi? Ṣé kò better? A criminal lawyer, a criminal lawyer, a criminal lawyer. The lawyer, the sun is working, the sun is working. Kí ni nǹkan tó ń ṣe ń sìn? Wọ́n fẹ́ máa forí wa agbára wa. Nǹkan tó ń ṣe nìyẹn. Nǹkan tí San Wahab ṣe tún try láti ṣe nìyẹn. Wọ́n play game. Irú nǹkan tí Bukky Jesse sọ ní alẹ́ alẹ́ àná mòru àná, Sanshitu tí kò pe Bukky Jesse kó tó reply email táwọn Crunchy Queen wọ́n wá ń pè after the damage tó ti ṣẹlẹ̀. Ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà, Yorùbá ní gbogbo wa. Bukky Jesse gan shock pé ṣé Sanshitu ni? Ah ah. Ó tọrọ ní ká má sòun ẹni tí gbogbo èèyàn respect, ó wá di pé kínní. On this case of paternity of Liam, tí wọ́n bá compromise, bàbá máa gbogbo wa o, bàbá máa lọ sẹ́wọ̀n. Wọ́n fẹ́ gbé bàbá lọ sẹ́wọ̀n. So ẹ jẹ́ mute káwọn èèyàn náà sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Sister Yeti kò yẹn, ẹ káàárọ̀, Sister Títí Kush, ẹ káàárọ̀, every panelist, ẹ káàárọ̀, gbẹ̀yìn commenter àtòrú ni mo ti wà pẹ̀lú yín. Ọba arọ, ẹ káàárọ̀ sá o, ẹ ra sá o. Ẹ jọ, ẹ mọ nǹkan tẹ̀mí fẹ́ sọ bí ti fẹ́ chip in sí ọ̀rọ̀ tó ti ń gbé mi inú látòrú ni pé ṣe rí ọ̀rọ̀ tá à ń bi Mr. Grace, ẹ jẹ́ ká limit ẹ̀ díẹ̀. Gbogbo wa mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí ó wrong, bọ́ yẹ kẹ́ wo stage ibi tán wà, ó lójú nǹkan tó máa lè fún wa lánsà. Sister Yeti 70, mo rò pé ẹ understand mi. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn náà ti sọ nǹkan tó ti ibi tó ti wọ́n ti mọ ibi tó ti ṣàṣìṣe, but question tá à ń throw sí wọn, kó má di pé àfún ara wa la tún máa fọwọ́ ara wa throw Mr. Guresi sábẹ́.
Mọ́mí, ẹ ṣe ẹkú làákàyè èyí tí mo sọ yìí gan-an.
Ṣé mo pé ẹ ṣé
Wọ́n wá petition mi tí n bá lọ sí tí n bá gbà ní inú ilé, at least I will know that it was
Ẹ Mr. Guresi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi.
Ẹ ṣe kò sí wàhálà.
Ẹ jẹ́ Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi.
À ń pẹ́ ọ̀rọ̀ sọ, à ń pẹ́ ọ̀rọ̀ sọ, àwọn èèyàn wa ì tí wọn ì tí rí wọn ì tí ì róye.
Oye.
Ayé máa pẹ́ ọ̀rọ̀ ewé, jẹ́ ká máa sọ̀rọ̀ bọ́bọ̀rọ̀ bá.
No, Sister Titi Kush, Sister Titi Kush, Jumi Èkó ló ń sọ̀rọ̀. Sister Titi Kush, ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yẹn, má bínú torí Ọlọ́run, kó má di páàrọ̀ náà láti máa pe justice for Guresi tó bá yá.
Ó yé mi, ó yé mi. Títí kù. Má sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn mọ́. Ah, ó ti yé wa.
Ó jẹ́ mo understand yín, ó jẹ́ jọ́ torí Ọlọ́run. Ṣé rẹ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọ tí kinní kan ti bọ́mọ lọ́wọ́ àti sọ̀bẹ́nu, níbo la ti máa pick ẹ̀? Bàbá ò lè sọ pé no, bàbá ò lè sọ no. Tí bàbá bá ṣe no, gbogbo wa máa dìde sí bàbá, àwọn máa tún wá fight bàbá ni. Bàbá, he can't say no. A ti juwọ́lẹ̀ fún wọn. Gbogbo wa la ti rí red flag láti ilẹ̀. Gbogbo wa, ẹ tó bá lóhùn ò rí, irọ́ ló pa ní gbogbo wa pátápátá pátápátá. Torí mo rántí ìgbà tí Bukky kọ́kọ́ mention ọ̀rọ̀ yìí, ṣé ó kọ́ sórí kinní ẹ̀ ni. Mo mú àwọn host tó sọ pé àwọn yìí fara mọ́ ẹ̀hún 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 Ṣàǹṣítù, ipò fẹ́ lọ́gbọ́n tó fẹ́ lò jáde ni. Mo mọ àwọn host tí wọ́n bá ní dárúkọ wọn, máa dárúkọ wọn dáadáa. Ṣe understand? Tí kò máa wò pé kí ni gbogbo wa wá ń jókòó tá à ń ṣe ìṣòro fún 24 hours, ṣáàrò pa àníṣe ni. Mo sanwó àìmọye fíìmù tó yẹ kí n wò tí mi wò, màá máa wà lórí kinní. Ṣe understand? Ẹ jẹ́ ká wò ó láti bẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká gbé níbi tó bá ti lágbára ń sìn, kí bàbá kọ̀ wà ń bẹ̀ pé à ń tẹ̀lé bàbá ni, àwa la ní ọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ màmá kíní Grace tó ń pè wọ́n, màmá G Grace àbí whatever. Àjọ tí Bukky Jesse ti kọ́kọ́ pariwo pé àwọn làwọn fẹ́ kó máa tẹ̀lé bàbá yìí, mo ti mọ̀ pé màá yìí ti gbàbọ̀dè wà láìtàláì. Ìgbà lórí pé wọ́n ti gbé òun sáyé yẹn, mọ̀ pé ó ti gbàbọ̀dè. Àwọn tó bá dẹ̀ ti sọ pé Jésù ni, Jésù ni, Jésù ni, tá a bá wo ọ̀rọ̀ wọn dáadáa, 419 ló wà ń di ẹ̀. Gbà tí màmá ti ń lo mọ́tò, ṣe understand? 419 ló wà ń di ẹ̀. Ọ̀rọ̀ yẹn ò kàn mí, ó ti jẹ́ yìí tó fẹ́ jẹ nìyẹn. Bọ́ẹ̀ tó bá lọ́mọ kò lè sọ pé ti Mohbad lòún fẹ́ fi gbọ́ owó. Tó bá mọ làálàá tóun ṣe lórí ọmọ ẹ̀, kó wá sọ pé torí ọmọ 26 years lòún fẹ́ máa fi kájọ, àbọ̀ lòún fẹ́ fi ṣe eré. Tó bá fọwọ́ àárọ̀, bá fọwọ́ kojọ láàárọ̀, ó máa fẹsẹ̀ dànù lálẹ́ ni. Torí ọ̀rọ̀ yìí ó ti ń jẹ́ kí orí fọ́ ọ̀tá mi látànà. Mo lo paracetamol mẹ́rin, kò ràn mí. Mi ì lè ṣe kíkọ kí n délé ìsìnkú olúwẹ̀ lọ lògùn oorun ni. Orí fọ́ ọ̀tá mi, mi ìdẹ̀ wá lè torí ọ̀rọ̀ bàbá Mohbad kọ́tà mi wá ní stroke. Ṣe understand? Ẹ jẹ́ káwa náà mú fún ṣòkòtò wa lẹ̀ wá bí amọ̀ta ti dúró. Ẹ jẹ́ ká mú ṣòkòtò wa níbi tó ti le nísìn. Bàbá Mohbad o, a mọ̀ pé lot of people ló ń bá sọ̀rọ̀, lot of people tó ń lọ síbẹ̀. Mrs. Ayé 670 àbáṣe ń jà fún bàbá Mohbad, ṣíyàn lè believe pé Mrs. Ayé 670 ò bá wọn sọ̀rọ̀ rí? Ṣíyàn lè believe? Woman yẹn wà lórí fóònù ni, wọ́n máa pariwo gbọ̀ngbọ̀ngbọ̀n, wà níbi iṣẹ́. I always check pa aṣẹ́ kan náà lèmi àti woman yìí ṣe, how the woman can ó lè máa wà ní gbogbo gbogbo places all the time. Ṣe understand? Ẹ jẹ́ ká wò ó, ẹ má pa wá sáyé ẹjọ́ torí Ọlọ́run. Bàbá Mohbad, you need to listen to us. Tábàlà àfẹ́ nǹkan mọ́, àwa là ń dáwó yẹn, àwa là ń ṣe àìsùn, àwa là ń ṣiṣẹ́ yìí. Let us just take control of this thing. Aláwọn àgbàlagbà, aláwọn tó lọ́gbọ́n tó lóyún kìíní, ẹ má yẹ kéèyàn kan wọ̀ pé torí pé wà Nàìjíríà, wọn á máa fi bọ́wọ́ bọ̀ yìí lọ́wọ́. Àwọn ò fẹ́ káyìn lọ sẹ́wọ̀n o. Ẹ bá dẹ̀ fẹ́ ká ṣe àmọ̀rí ò bá kù bísímìláì wàláì, a máa wò yín ràn bọ́. A wò fẹ́ ṣe bẹ́ẹ̀ torí má jèmú ta ti bára wa dá torí àwọn ọmọ wa. Ṣe understand? Nǹkan tó ṣe ni ẹ jọ gbọ́ sí wa lẹ́nu. Bàbá kùrẹ́ ẹsẹ̀ yìí náà ti mọ bí tẹ́ ti ṣe mistake yín, ẹ lọ túnbẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ìjọ jókòó látúgbà náà, ẹ pera yín, kẹ́ bára yín sọ̀rọ̀. Àwa tá ẹ̀ ń rí lórí kinní, a lè má bàa yín wà nù group orí wa pé a mọ̀ nǹkan tá à ń ṣe, but èmi ò fẹ́ ká tura wa sórí kinní. Sísá 8070 ọba arámọdé mọ̀ pé Benjas ti wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọgbọ́n, ẹ jẹ́ ká fòye, ẹ jẹ́ ká fi gbé kalẹ̀ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Àìṣe wa, àìsùn wa kò ní lọ lórí asán. Ẹ ṣé, God bless you all.
Ẹ ṣe, mummy Jumi. Ok, Bólúwa ti fi.
Yeah, ẹ káàárọ̀ gbogbo ilé. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí because láti àárọ̀ láti dájà àti sùn rárá àtọ̀. Ìbéèrè mo fẹ́ béèrè lọ́wọ́ anybody ní gbogbo eléyìí nísìnyí o. Wọ́n ní Wùnmí kọ fún ó kọ ó sue bàbá sí court for defamation of character. Now, Mr. Guresi, almost 2 years now lẹ́tí bá bàbá Mohbad rìn, and wọ́n dẹ̀ ní pé passport tí wọ́n lọ́dọ̀ àwọn DS àbáwọn kí wọ́n wà lọ́dọ̀ wà ní pàǹtí bẹ́ẹ̀. Ìtàn lè wọn tó lè gba passport sílẹ̀, there's a purpose for that. Ṣe because wọ́n ní kẹ́ bóyá gbàtàn gbé wa lọ síbẹ̀ ìgbà yẹn, bóyá ẹdún fún bàbá ni o, I don't understand. Now, kí ló dé tí bàbá ò lè sùn mí gan fúnra wọn láti bàtà tó pariwo kán sí Wùnmí? Why, Mr. Vengeance? Kí ló dé tí bàbá ò lè sùn mí fúnra wọn àti ìyá Mohbad?
Mr. Kuresi.
Hello.
Yes, sir.
Ṣe rí sorry, call kan ní àárọ̀ Monday, so àwọn calls. Ṣe rí nǹkan tẹ̀ ń sọ yẹn, tẹ̀ ń rírì yẹn, it's a very good question that I myself, I keep asking myself and I keep asking others. Èmi kọ́ ni mo lè dáhùn ẹ̀ because it's a question I also ask, but the fact remains that we have gotten to that stage where the right thing or that particular thing should be done, because ẹni tí èèyàn bá káwọ́ sẹ́yìn, tó káwọ́ sẹ́yìn, tó ń bá yàn lejú, tẹ́ni yẹn dẹ̀ gbọ́wọ́ tó gbá ẹ létí láìṣẹ̀, tó dẹ̀ jẹ́ nìyẹn ló ṣẹ̀wọ̀. Ẹjọ́, nítorí Ọlọ́run, mo believe pé kò yẹ kẹ́ni yẹn sì máa wù bí kó sì máa wù kó máa ní sùúrù. This is time where reaction Or action is required. And In a matter of short time, it will be done.
Okay. Mr. Gracie. Mr. Gracie, Mr. Gracie, tẹ́ tó dáhùn question yẹn, tẹ́ tó fún àwọn ọ̀rẹ́ tán, bàbá ní question yẹn lọ fún directly sí. Ní ọjọ́ kan, Mr. Miwa, ó ní pé ìyàwó, ó ní ìyàwó àwọn ni Wùnmí. Ó sọ bẹ́ẹ̀, wà lórí internet. That was the reason why tí wọ́n lè sue ẹ̀. Ọmọ yẹn tí wọ́n á gbọ́ngbọ́n kan ní ìsìn, ó ní òun fẹ́ ṣe DNA test fún Liam àtọ́ fún ara òun gbọ́ngàn sef. That's another red flag fún wọn pé ó ń wá delay tactics for this DNA test not to come up. Secondly, ìyá àdúrà ni pé bàbá ló rán Prime Boy kó lọ gún Mohbad pa wọn nílé. Why táwọn lè sọ mẹ́ta yẹn? These are red flags along the line. Ṣé ti rí anybody now gbà tó ń ka sí tí ṣe yára one last 2 weeks ago, wọ́n dárúkọ Wùnmí Alọ́ba sínú kìbẹ̀ yẹn. That shows she's the next of king. Ọmọ yẹn mọ ṣẹ́rí akọni pé Wùnmí pé kò.
No, no, No. Point of correction. Doesn't even if you are legally married, it's not next of kin.
Mọ̀mí Yétì, Mọ̀mí Yétì.
Àní kò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ni next of kin.
Mo understand. Ẹ ó dọ̀mà, ẹ ó dọ̀mà, ẹ ó dọ̀mà. Wọ́n kọ́ lókè sẹ́yìn pé then your son cannot contest that name because tá máa dìwà tá máa ṣe DNA náà, orúkọ ẹ̀ máa wà ń bẹ̀ as Alọ́ba náà máa kọ síbẹ̀ fọmọ yẹn o, because nínú CDC yẹn wọ́n ní pé Wùnmí Cynthia Alọ́ba. That shows that girl, àtàwọn tó wà ní di àtàwọn tó wà tó jẹ́ sàǹtìtì yẹn, you should have contested that name in the
Exactly. Ẹ̀yẹn lẹ máa sọ bọ̀ next of kin yẹn is
Ó náà mo sọ fún yín, ẹ kọ́ kọ́ta sórúkọ yẹn ní family court sọ lọ yẹn, but for not doing that, it's another red flag fún wa mẹ́ yẹn. Ṣẹ́ni àwọn observe from a far distance. Two things now, ọmọ yẹn ti kọ́, ó ti request fún pé òun náà ṣe DNA tòun yẹn ní ọ̀tẹ̀ kọ̀mí náà, but ó ló fọ ó sùn bàbá fún drama of character. That is to say pé ọmọ yẹn mọ pé they are cooking something for baba. Baba should very very care and should tread gently, because for the fact that pé wọ́n ní ọ̀pá àárín ìsinyìí lórí DNA yẹn, if anything happen, God forbid that, because that girl will bring videos that pé bàbá ní pé àlẹ́ ló pọ̀ mọ́ àwọn. Ó máa bàbá sọ nínú most of the interview bàbá tí bàbá wọ́n dẹ̀ ti kó dání. So bàbá tí ṣẹlẹ̀ point peter lọ nísìnyìí àti wà lójú ọlọ́mọ òtó. Bàbá should sue and counter sue that girl before it's too late. Ọmọ ìwọ̀n tó ń ṣe o, that ẹ̀kọ́ ní kẹ́kẹ́ kéré ni. He has street oní orientation lọ́wọ́. Yes, because she's a ó máa ń wà sórí platform káàkiri. If a lady can sue his baba ọkọ àbá, he has something in his hand or in her hand.
No, Sanshitu ló fún láyè sẹ́.
Bólúwa ti fẹ́ lọ́ọ̀yà wo ló máa bá bàbá sùn mí? Ṣé Sansitu tí tó ti gbàbọ̀dé yìí?
Ó náà mo sọ sẹ́ Mr. Arise ṣẹ́rí àti bàbá ẹ̀sán wọn ò lè sùn Wùnmí because there is something sọ fún wa. Honestly speaking, there is something sọ fún wa, there is something that wọ́n sọ fún wa rárá tọ̀. Ṣẹ́tìrí, you can be looking at far. Mo ní pé ìyàwó sọ ó, ìyàwó sọ àbọ̀ ọkọ ẹ̀, then lọ́ọ̀yà dẹ̀ wà ń bẹ̀. Ah, kò possible sẹ́nà. There is something tọmọ yẹn mọ̀. Yes, let's say the fact, because ọmọ yẹn bold enough to say I must ọ̀nà the fame yàn ọ̀nà the fame òun. Then wọ́n tó ní pé bàbá ẹ máa ṣọ́kù ni. Ta ló wí méjèèjì? Bàbá ẹ máa ṣọ́kù ni. Kí ló sọ yẹn? Ó sọ òun náà bàbá ẹ máa ṣọ́kù ni. That word yẹn, that is a very empty word. Òun ló sọ telephone call fún bàbá pé bàbá sísá ló sọ̀rọ̀ tí kò bá palẹ̀ yàm ẹ máa ṣọ́kù ni. Ìyẹn lásán. But bàbá àgbọ̀sà bá lẹ́nu o, ó ní bàbá ní pé òun ṣe ẹ pé òun wà ẹ bí àbí promoters lòun now. Òun wá lọ fìyẹn lọ sí bàbá lórí call, òun lọ sí bàbá lórí call. Báwo ṣe sọ pé tó gbọ́ àwọn ọmọ olórúkọ jẹ́? No, let's see the fact. Wọ́n ti rọmọ ẹbí ìyàwó ọ̀run yẹn ìbátan lè sọ ọmọ yẹn. Tèmi mímí sọ tèmi pé ìbọ́s bàbá should counter sue that statement ẹsẹ̀kẹsẹ̀ ni. If not, lady yẹn ní àwọn ẹmọ dọ́jí ẹmọ ọmọ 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 gbòòrò yẹn, because only a close mouth, a close destiny. Yes, a close mouth, a close destiny. For that pé bàbá ti dákẹ́ nìyẹn, ọjọ́ ọmọ yẹn kò lè jẹ́ lọ́nà because àmọ́ pé àwa tá a dúró, àwa dúró ní lólógun. But baba should help us by not allowing that lady to win the suit. If you win the suit, everything tán. Ẹgbàá mi sọ fún yẹn, because ó jẹ́ yóò now, ó dẹ̀ ní ó ní evidence, ó ní 100% evidence.
Because why? Ó wà ní internet pé bàbá di fíìmù òun, bàbá de kata sue ẹ̀. That is it. Wọ́n á ní pé delay defeat equity nínú law tó bá máa fa àwọn máa fa lọ. So ibi ẹ̀rọ gan ni kí Mr. Guresi ẹ̀ tí wọ́n sọ bàbá should make action, make a the sunshine. You should make
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ìkọ̀kan náà wà lórí kí táwa náà lè fi fight ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ fún un ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, táwa náà lè fi fight ẹ̀. Ipò ká òun àtọkùnrin mórí bẹ́ẹ̀dì kó máa pọ̀ létí wọn pàwa náà ní nǹkan táwa náà ní pamọ́ o.
Mọ́mì.
Ẹ jẹ́ kó máa pọ̀ létí wọn.
Lẹ́yìn bá ní
Bá pọ̀ yẹn náà wò, àwa náà ní nǹkan tá a ní pamọ́.
Ẹ máa Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Lady yẹn ní okùn lọ́wọ́ àti ẹ̀kùn lọ́wọ́ mà, because for her to have stand up and sue that baba, baba should have counter sue that thing. That's one nǹkan náà sọ nìyẹn. Ó yẹ kó bá sue ìyàwó bá gbogbo náà. Ó wà ní internet. Ó yẹ kó sue Àdúrà. Ó wà ní internet. Àdúrà said nobody can anybody say wọn ò rí ẹ̀gbọ́n ní Monday morning kó jáde kó sọ fún un. Bàbá dàda kẹ́ wọ́n wò. There is something ẹ mọ̀ wípé àwọn kí ló dé ìṣẹ̀lẹ̀ wọn náà, ìṣẹ̀lẹ̀ máa ẹ ṣẹ̀. Yes, kí ló kọ Fọláṣadé ní pé òun rí aṣọ ẹ̀jẹ̀, ó fi ọ̀nà òtún aṣọ ẹ̀jẹ̀, ó tún náà aṣọ ẹ̀jẹ̀. All those things ló fún ní fún concern o. Bàbá should not wait kán gbèrò wọn látẹ̀yìn wá. Kí lẹ sọ ma?
Ẹ bólúwa ti fẹ́.
Yes sir.
Ẹ jọ, Mummy Yétì, ẹ jọ, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Hello?
Mummy Yétì, ṣe wà ń bí ẹjọ́?
Bẹ́ẹ̀ni sàn.
Ẹ jọ, ta ló gbé Dr. Situ wa? As in gbogbo wa, San Situ la máa ń pè tẹ́lẹ̀. Ta ló gbé Dr. Situ mi wá?
Mummy.
Ó yẹ ká ti fura tipẹ́.
Mummy Rich Grace ni.
Ó yẹ ká ti fura tipẹ́. That woman was the first person tó wá ta pé doctor ni, is a doctor kìnìkan kìnìkan. Kí ló gbé tó gbé yẹn wá fún wa? Ah, àwọn èèyàn lé o, àwọn èèyàn lé o. Wàláì tàlà, ìyá yẹn ó tẹ àfura rárá, honestly. Dr. Situ mi, Dr. Situ mi.
Mr. Arise, ṣe rí statement a máa ń pè pé ẹ jọ, Mr. Grace, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀. A ti kọjá stage yẹn sìn. I swear, àwa la máa jáde. Bàbá wà lórí social media, bàbá ò lè ní àwọn ò ní gbọ́ wa. A máa call out bàbá ni, but èmi ò bú bàbá, a nídìí láti bú bàbá. A máa pe bàbá ní sí àìkíyèsí ni. Bàbá ní ọ̀hún lè sọ pé àwọn ò ní gbọ́ wa. A ti kọjá stage kéèyàn kan bá wa bá bàbá sọ̀rọ̀. Ẹ jẹ́ á lo voice wa. Bàbá, you need to listen to us, that's it. A ti kọjá stage kéèyàn kan bá wa bá bàbá sọ̀rọ̀ o. Àṣírí ni o. Kan bá wa bá bàbá sọ̀rọ̀ la fi dé 2 years yìí o.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.